Ẹ kú dédé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn kan tí mo rí lórí TikTok ni, then mo tún wá rí another version of it on TikTok. Wọ́n ní ká máa wà careful àwọn tó máa wá sílé wa, because some people, they come to your house to visit with bad intention, with bad spirit, and some people, they come in to steal your joy. Ìdùnnú yàn ló fẹ́ wá kó, wọ́n fẹ́ wá kó peace yàn, wọ́n fẹ́ wá kó oríire èèyàn, àlàáfíà èèyàn. So we have to be careful. Mo kàn rí lórí TikTok ni pé some people will come to your house with fetish purposes. Wọ́n máa wá gbà mí, wọ́n máa wẹ̀ sínú ilé, wọ́n máa wẹ̀ ọṣẹ dúdú sínú ilé ẹ̀. Sometimes I don't believe in all these things, but another version tó tún wá rí, mo wá fi ní kí n fi sọ̀rọ̀. Ẹlòmíì máa wá sílé, wọ́n máa wẹ̀ ọṣẹ. Tó bá wẹ̀ ọṣẹ yẹn sínú ilé ẹ̀, gbogbo nǹkan tó jẹ́ nǹkan oríire nínú ilé ẹ̀, ó máa disappear from you ní. How far is true, I don't know, but mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni. Tó bá ti wẹ̀ ọṣẹ yẹn, gbogbo àwọn tó ń gbénú ilé wọn, nǹkan yẹn kò ní da fún wọn mọ́. Àjálù burúkú ló kọ́ máa máa bá wọn. Táwọn bá rí ẹ̀sìn lọ báyìí, gbogbo oríire inú ilé yẹn ló máa kó lọ. Nǹkan tí mo ṣe ní kí n fi sọ̀rọ̀ ni pé ẹ̀gbọ́n kan ló pe àbúrò ẹ̀ tó jẹ́wọ́ fún pé òun ṣe bẹ́ẹ̀ fún. How far is true, I don't know, because a lot of people, wọ́n ní Alzheimer's disease. Ìgbà míì, nǹkan tí wọ́n ṣe lé wọn máa sọ bọ́ kákan fẹ́lẹ́ náà kọ́gbọ́n ni. Ó lóun fẹ́ sọ pé kó dáríjì òun, pé because years back, pé òun wá visit ẹ̀, pé òun dẹ̀ wẹ ọṣẹ burúkú kan sínú ilé ẹ̀, pé látìgbà tóun ti wẹ ọṣẹ yẹn, pé òun ò rí pé kí kankan ṣe àbúrò òun, pé ṣe ló túbọ̀ ń lówó sí, pé nǹkan òun ó túbọ̀ ń bàjẹ́ sí ni, pé àwọn ọmọ òun wọn ṣe dáadáa, ọkọ òun ó fi òun sílẹ̀. So mo kàn ní kí n fi sọ̀rọ̀ ní ojú lalákàn fi ń ṣọ́rí. Ẹ jẹ́ ká wà careful pẹ̀lú àwọn tí a máa máa gbà sílé. Ẹlòmíì kì í tẹ̀ ṣe pé ó wá wẹ ọṣẹ sínú ilé èèyàn, gbogbo nǹkan tẹ́ ẹ ń ṣe nínú ilé yín ló wá ṣọ́, á tún lọ máa fi rojọ́ fáwọn ẹlòmíì. Ẹlòmíì, bí ọkọ ṣe ń ṣe sí ìyàwó ẹ̀ tó ń fìfẹ́ wọn, bí ìyàwó ṣe ń fìfẹ́ wọn sọ́kọ ẹ̀, nínú máa máa bí oúnjẹ tó ń jẹ, school táwọn ọmọ wọn ń lọ, iṣẹ́ táwọn ọmọ wọn, iṣẹ́ tí wọ́n ń ṣe, owó tó ní, dúkìá tó ní, mọ́tò tó ní, jewelry tó ní, á tún ṣí wardrobe ìyàwó tó bá sílé, á wo gbogbo nǹkan tó ní. Ẹ jẹ́ ká kàn wà careful fún àwọn àlejò pàjáwìrì. Ọlọ́run má jẹ́ ká ṣoore ṣe. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni, because some people, they don't come to visit with good intentions. Ìlara ti báyé wọn jẹ́. Tó bá ṣe déta báyìí, gbogbo nǹkan tó rí àǹtí nǹkan tó rè. Mo tẹ̀ ti gbọ́ rí tí ìyá ọkọ ọkọ ni tó mú ẹran tí ìyàwó ẹ̀ ń sè fún, tó mú padà lọ sílùú wọn, tó ní ṣáàrí bó ṣe ń gé ẹran, pé ṣàmọ́ ilé máa lè ṣoríire báyìí. Ọlọ́run máa mú gbogbo wa o. But discern from who to invite to your house. Tí spirit yẹn bá ti go against somebody, ó lè gba hotel fún wọn. My husband has done it before, because ìgbà míì pàápàá tíyàn bá láwọn ọmọbìnrin kéékèèké nínú ilé, o ò lè máa gba ọkùnrin sínú ilé, because ẹlòmíì wọ́n bàjẹ́, bó ṣe máa bá àwọn ọmọ èèyàn sùn lọ́mọ máa wọ́. Ó ti ṣẹlẹ̀ rí, ó ti ṣẹlẹ̀ rí sọ́pọ̀lọpọ̀ tó gbẹ́ pé wọ́n kàn fi under the carpet ni wọ́n bò mọ́ra. Àìmọye ọmọ mi tó ti fa àwọn òbí wọn sílẹ̀ sí torí ọ̀rẹ́ bàbá wọn tó dé sílé wọn, tó gbélé wọn, ó rape wọn, wọn ò lè sọ síta. Mélòó mélòó la fẹ́ kà? So Ọlọ́run má mú gbogbo wa, wà dẹ̀ ní fọwọ́ ara wa ṣera wa. But kéèyàn kan tó wá sílé yín, ẹ mú sea salt, ẹ dà sí abẹ́ carpet yín, ẹ dà sí gbogbo orígun mẹ́rin ilé yín. Any evil spirit anybody bá ń bring will go back to sender. Any evil spirit téèyàn kankan bá ń bring sínú ilé yín, Ọlọ́run will turn it to blessings. Oore tá máa ṣe tó máa di bímọ wa lọ́wọ́, Ọlọ́run kò ní jẹ́ ká ṣe o. Peace out. Ire o.